Ibi lè máa dúró.
Oore o, oore o, àkàrà mọ́ omi o, omi o, ọ̀tá o, idẹ o, àgbá o, màmí o, Odùduwà o, ó ṣọ̀rẹ̀rẹ̀, òṣàdélé alábọ̀. Orí balẹ̀ o. Oore o. Kábíyèsí o. Kábíyèsí o. Adé pẹ́ lórí. Adé pẹ́ lórí yín. Ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́. Àṣẹ á pẹ́ lẹ́nu kọ́rin kése. Igba ọdún ọdún kan ni fún yín bàbá. Òbí èèyàn kí nílé bàbá kó má nílé ìyá o. Ẹ̀yin ni ọmọ àtàwọn àgbòsà ẹ̀. Àfọ̀nàtà àfọ̀nàfúntó. Ẹ̀yin ni àtàwọn àgbòsà ẹ̀. Ọmọ àfọ̀nàtọ́ àfọ̀nàfúntó. Arántúntà jù báyìí. Ń tó pè mí mà. Dáadáa. Ẹ dábàá jọ̀bọ̀. Òjò yẹ. Ara yẹ. Wọ́n ní ẹ̀mà. Ẹ gbọ́ ẹ̀tọ́. Ẹ forí pọ́wọ́ ẹ fi ìdìjọ́bì. Igba ọdún ọdún kan ni fún yín. Ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dé o. Ẹ ṣe léyẹ̀ tún ṣẹ̀mí sí. Tọmọtọmọ tẹbí tará yín. Nǹkan ò ní ṣe yín o.
Ó yẹ ká mú pọ̀ nítorí àsìkò. Ajé, ẹ jọ̀ọ́, 2 minutes mo máa fájé, ọdún èmi náà ń fájé. Gbogbo àwa táwa mi la fájé bọ̀ ìṣẹ́jú 2.